Wá.
Naam.
Ẹnìkan ní bàbá rẹ̀ dàgbà, òtútù wa mú bàbá rẹ̀, òtútù wa mú wa mú wa, ó wá ní ọmọ ẹgbẹ́ mi sọ́dọ̀, ó wá gbé ọmọ rẹ̀ sílé, ó gbé bàbá rẹ̀ sílé tó wà lẹ́yìn, òtútù wa ń pa bàbá rẹ̀. Ó wá lọ mú aṣọ ní yàrá tí ó dàbò bàbá ẹ̀, wọ́n á ń sí aṣọ, ń sí aṣọ, ó wá kan aṣọ tí ò dáa, ó wá mú ọmọ rẹ̀ wá ní kílẹ̀ fi yín ṣe, ó ní mo fẹ́ dàbò dáàdì mi ni, ó ní ẹ má kó tán o. Ọmọ ní kí ló dé, ó lèmi náà fi rẹ̀ dàbò yìí tẹ́ bá dàgbà ni. Bóòlù yóò sì wá rí bí Àlàájì àgbà, mo ti fòyín nù. Ẹ jẹ́ òfò, àsìkò ni, àsìkò là ń tẹ̀lé. Tí n bá nanu mọ́ wákàtí 2 ní sọ́tán, mo ti gé báwọn ara rẹ̀ mọ̀jẹ̀ ń sọ lọ́wọ́ kan.
أولئك الذين هدى الله فبهداه مقتده.
Jàmáà ní náà.
Na'am.
Wáì tí Àlàájì àgbà tí wọ́n tóbi lójú ayé tí wọ́n lọ tán tí ó dàrú ẹni kí ni?
Kíni?
Ẹ dá mi lóhùn. Al-iqtisadu fil maw'izah.
Allahu akbar.
Àmì ẹgbàá mi láyé kí n kà yìí tán, mẹ́fà péré ni, n sì ní kàláàbọ̀. Mo ti fún àwọn ọ̀rọ̀ kan tó ti fẹ́ máa gbá mi lọ́pọlọ, àmì èyí tí mo nanu mọ́ ẹ̀kún ní fò. Ohun tí òun jẹ́ ń fò ni pé a fẹ́ gbé Àlájì àgbà jáde.
Masha Allah.
Wá sí bàbá wọn tún wọ́n sí ní sẹ́ẹ̀bínú pé náwó sọ́dún díẹ̀ wá. Al-iqtisadu fil maw'izah. Bàbá yìí sọ pé tó bá ti ṣe tí ń ṣe ọ̀wọ̀ náà àgbọ̀rí. Wọ́n sọ̀rọ̀ lọ́rùn, wọ́n polongo tó dáa, jọ́yìn rẹ̀ tó bá rọ̀ ọlọ́run, tí ò bá rọ̀ ọlọ́run wà bọ́ ti wà. Àwọn àfáà wa lórí social media lónìí, ẹni tí ò bá ṣe ṣe bá ti ṣe, ẹni tí ò múra bá ti múra, ọmọ náà ní sílẹ̀ yìí ni ẹ ti dáná. Bí wàá ti bá ya kó ya kí ni ti ẹ sì ń kàfàrà àwọn èèyàn, ẹ ń kàfàrà àwọn èèyàn. Ṣebí tó rọ̀ yín lọ́rùn là ń ṣe irun ẹni náà.
Na'am.
Irun dà á pọ̀, àwẹ̀ dà á pọ̀, àbí àlùlọ́mọ́kà yọ̀sàkátọ̀ ọba lówó, gbogbo yòókù tẹ ẹ lẹ́mọ kì í ṣe túláàsì. Ẹ lè fi súnà gbé ọ̀ràn yàn ṣubú, ẹ lè fi gbé ṣubú. Nísìnyí mo wọ́n sọ fún láti lé kí wọ́n lẹ́yìn tí ò wọ́n sọ fún wa bí lónìí àkóso ọ̀nà sí iná wì, overstatement ni, èmi ló wù kí n múra báwọn. Gbogbo nǹkan yòókù tẹ ẹ lẹ́mọ irọ́ ni. Ṣe bẹ́ẹ̀ ń lọ Mọ́kà ẹni bẹ́ẹ̀ ni àwọn ará wọn kan ìró lásán ni a máa ró wá wá sí Mọ́kà. Ṣé mo lè rò wá bí kẹ́mẹ́sà fún mi? Ọlọ́run sì pàrọ̀ wọn pẹ̀lú ìró tí wọ́n ró, bí wọ́n ṣe máa ró ní ìrántí ẹnu, Ọlọ́run sì kọ́ tí Ọlọ́run èé ṣe tí wọ́n ń ró. Mílíọ̀nù bẹ́ẹ̀ bá ilé rúrun ní sọ lọ́sà ni wọ́n pè é. Ṣé bẹ́ẹ̀ kẹ́pẹ́ rí mi? Ọlọ́mọdé rọrọ̀ wọ̀ bí tí ìsìn ní di kábà kínkín gbé ara mi. Àbẹ́ ìgbọ́n tí ń wí ni. Àwọn aró ìró tí wọ́n rọrọ̀ wọn, wọ́n sì fi ń kírun, Ọlọ́run sì ń gbà àwọn ìsọkárò níbí. Síbẹ̀ kọ́ súnà tẹ́lẹ̀ lu wọn, ìró ìró ni tí a ń bì káwọ̀ ṣòkòtò ni. Bẹ́ẹ̀ bá tẹ̀lé mi yóò kàmílà. Al-iqtisadu fil maw'izah. Bàbá alájẹ́ àgbà níwọ̀n tí wọ́n sì bí wá sí. Kódà bẹ́ẹ̀ bá kéré tí yóò gbà, bàbá ní bó ṣe máa kénu. Àníyàn ló jáde, Ọlọ́run ó gbà. Bàbá yìí kọ̀ǹdẹ́mù èèyàn. Ọwọ́ agbé kẹsẹ̀ tí ń kẹsẹ̀ síwájú. Ọwọ́ ń fàlà sí tó sọ tí ó gbà. Sọ́ọ̀tì ẹ lórí díkà gbọ̀. Ọ̀rọ̀ lọ́rọ̀ lọ́mọ máàkì. Ọpọlọ tiẹ̀ kò sọ́n tó dáa rí. Ó tẹ́gi, kò wí dáadáa, kò wọ nísàlẹ̀. Ọlọ́run sì ṣe àtìlẹ́yìn fún alẹ́ sì kí wọ́n tó lọ. Bàbá oníwàásí àgbáyé máa yù kọ́ọ̀lù làápìn.
ما يقال لعبد لما لم تكن معربا وإنما يقال له لما كنت مذنبا. ما يقال لعبد
Sílọ̀ ní kí mo wà ní ẹ̀wí ní.
لما لم تكن معربا وإنما يقال له لما كنت مذنبا.
Jẹ̀mọ́ wọn ò ní bí ẹ̀ kí ló dé tọ́ ọmọ Dákun Ìlọrin mú wa. Wọn ò ní bí ẹ. Wọ́n tí wọ́n bí ọ ní pé èsì tó ń ṣe ọlọ́. Kí ló tó ya ẹlẹ́sẹ̀? Kí ló dé tó ya ẹlẹ́sẹ̀ tó ń da yẹ́rú pẹ̀lú kéwù rẹ̀? Ṣé mo lè wí kejì? Tí bàbá ní. Àtẹ̀jádudu fil asali. Ẹ̀dọ̀ methodology. Ẹjọ́ ẹ má pariwo mọ́ ilé baba la wà torí Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ ò ní dojúrú. Kéèyàn ó ronú, ẹni ronú kí ni? Ebi ní fi kún kéwú tí ó fi wu ara ayé ké. Èyí ni bàbá wa lọ mú wá. Kò sáríyànjiyàn lórí ẹ̀.
Naam.
Tẹ́ ẹ bá ti mọjọ́ orí àkọ́bí ẹni, ẹ̀ mọ̀ bó ṣe tó kó tóbi.
Allah.
Èmi báyẹn jiyàn ọjọ́ orí. Mo mọ ọdún tí mo dà ní ìsìn mo sì lẹ́gbọ̀n. So òun mọjọ́ orí màmí bá. Àti mo lẹ́gbọ̀n, mo sì mọ ọjọ́ orí mi nísìn. Tẹ́mi náà ti bí ọmọ tó bímọ. Ẹ̀gbọ́n tí mo wí. Ẹ ń sàròbó báwọn, èyí rí nǹkan jẹ ni.
ما يقال لعبد لما لم تكن معربا.
Ẹ̀yin tí ẹ̀ nàró bọ̀dá yín nínú àgbà bá.
وإنما يقال له لما كنت مذنبا.
Bọ̀dá yín lè ní.
Bàbá.
Bàbá.
Bẹ́ẹ̀ bá ti lé ní bàbá láyé mọ́, gbogbo tó kù lábẹ́rẹ́ ti di bàbá fún wa. Hakul kabira sagir ka hakul walid ala waladi. Ọ̀rọ̀ tí ò rújú, bọ̀dá yín lè ní.
Bàbá o.
ما يقال لعبد.
Àsọlẹ̀ bàbá náà bí wọ́n lọ́sọ̀lẹ̀ bàbá mo sọ ìwọ̀ tí ń bẹ fún ẹ̀gbọ́n lórí àbúrò bọ́ọ̀ bá ti lọ́tẹ̀ nú bàbá lórí ọmọ ni.
Bàbá lórí ọmọ ni.
Ọlọ̀tẹ̀ ni ọ́.
Ọlọ̀tẹ̀ ni ọ́.
Kéèyàn ṣe ẹ̀kọ́ kó ṣe lọ́tún. Àwọn àfáà wọn ò ṣe ẹ̀kọ́ lọ́tún mọ́ lónìí. Ẹ̀yin lọ́nà wo?
Lọ́nà wo?
Àkànná fẹ́ kájọ ànábì yẹn èmi ò takò. Ṣùgbọ́n ṣé tàwáàfù tá à ń ṣe nísìn ṣé ìta ànábì ṣe nù?
Allahu Lórí èsì.
Ó ṣe tiẹ̀ lórí èsì. Kó máa ya kí ló kàn mí. Sọ̀fà àti mọ́rúwà tá à ń sálábẹ̀ èsì nísìn tá à tó ń bu omi mu lẹ́gbẹ̀ẹ́ kan tá ànábì náà múrú ẹ̀.
Somuru ẹ̀.
Jẹ́múrà tí ló kò tá ànábì lẹ́la ńlẹ̀ o.
Lálẹ́.
Tẹ́ ẹ̀ bá ti lè dá ayé padà sí bá mọ́ ohun tẹ́ ẹ bá rí nọ́ọ̀sì tí ìbá ti ṣe ṣíríkù ẹ̀ mójú kúrò ńbẹ̀.
Tọ́. Hayakum Allah.
Ẹ jọ ṣé mo ń communicate? Because ohun tí ẹ fẹ́ ká ṣe gangan ẹlẹ́fẹ́ ká ṣe bá ànábì ti sí àbí ẹ wá lọ wú Káàbà gbogbo táìsì ibẹ̀ ẹ wú kókó àsán àpáta táwọn ẹbí máa ṣàtẹ́sẹ̀ rẹ máa ṣẹ̀jẹ̀.
Ṣe Ẹ wú.
Ẹ sì mọ́ gun pílẹ̀nì mọ́. Mo múra àti jòkó nìyẹn. Ẹ̀rí kìí ẹlẹ́ẹ̀kẹta.
Ẹ̀kẹta.
Àtàrà fukù wọ́n mùlá tọ̀fàtù àlùmùlá àtọ̀fà ọ̀ alájí àgbà rí fún pọ̀ fún wọn. Ẹjọ́ àwọn àfáà káàbà parẹ́ ẹjẹ́ lọ sẹ̀dẹ̀ nǹkan rẹ ti gbóná jù bàbá ní ó ó ó ó ó Wọ́n parí ayé rẹ nù.
Allah akbar.
Àfọ̀ gbọ́dọ̀ wá di jàǹdùkú.
Jàǹdùkú.
Àfẹ́ tẹ fóònù mọ́ lónìí èyí orí tó dá gbọ́mọ́ mbẹ́.
Allah.
Ẹjọ́ ìsinmi lọ́nà kò já lè tẹ fóònù mọ́ lónìí. Àfẹ́ yìí ó mọ̀ lágídí èmi mo wà ń bẹ̀ èmi mo mọ̀ kò pé ha dáadáa kìkì ọ̀hún. Àwọn bàbá alájí àgbà kò tí ì sí íńtánẹ́ẹ̀tì kò sí social media wọ́n sì kọ́ yẹn kéwúdé nù gbẹ́ ìlú tí ò sí títì wọ́n gbé kéwúdé bẹ̀. Tẹ́ bá lọ igbó tako ẹ bá Ansaru Islam, bẹ́ẹ̀ bá lọ Òkìtìpupa ẹ bá Ansaru Islam, ìlú mi tí ò sí náà bẹ ẹ bá Ansaru Islam, ẹ bá lé kéwú. Àwọn àyànmọ́ kékọ̀ọ́ kan tí ò kórìíra àti gbé nínú igbó lọ́mọ kan níbẹ̀.
Wọ́n wá sọ àwọn ẹlẹ́bọ dé ní mímọ̀, ìlú tó ti kú wọ́n lọ jí, kí lẹ́yìn fi kú?
Allahu Akbar.
Ẹ dámi lóun dáadáa wọn ni. Mùsùlùmí dín.
Ayakumullah.
Sọ̀nùsọ̀ nǹkan mọ́fà áyà máa rọ̀. Ìdákẹ́. Sọ̀nù ṣéwù lò àbí ṣéwù ṣàánú sáwù lọ́nà méjèèjì. Ṣàánú Sheikh ṣàánú. Tẹ́fẹ́dẹ̀ sẹ́ẹ̀rí bá ẹ̀ ní tòkó lẹ́ à bàbá wa láyé kí ni ń jẹ́ bá nílẹ̀ àbíbò ẹ̀ tí ọ̀gá wo gbọ́ nílẹ̀ àbíbò kọ́bíìr ẹ wo ládàbí. Ṣé ẹ mọ̀ pé ibi ni Sanusi ò ti kéwú sẹ́bẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ dá mi lóhùn. Àwọn ọmọ ní nǹkan wá nàró pé lára fáàrí bàbá wa dé wá jòkó. Ṣèbí ń tá ní táyé fi ń yẹ àánú. Wọ́n jẹ́ pè lẹ́kọ̀ọ́ kì í ṣe bí kéwú nìkan.
Ètò ìké
Bọ́ọ̀dù ń ṣe wọ́n tọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n kàn sàṣàrin sẹ́ni ọ̀lẹ́ jèrè.
ọ̀ lè jèrè.
Bọ́ọ̀ tajà tọ̀ lẹ́kọ̀ọ́ ló ń búrẹ́dì 250 kò bá 150 wá gbé olórí ibú. Wọn ò lè rà mọ́ nígbà rẹ̀.
Òní.
Tọ́rọ̀ lẹ́kọ̀ọ́ ọ̀sọ́ tí ọ̀sẹ̀ sí.
أحب مكارم الأخلاق جهدي.
Mo ti kọjá táìmù mi o, ṣùgbọ́n mo ti gbà pé òun kà mẹ́fẹ̀ẹ̀fà.
Ẹ ti gbà yọ̀ǹda.
Èmi ní pẹ̀lú rífkù aláya kojú náà sàbí ṣìdá.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀bálẹ̀ ń sáfà ló fi túláàsì máwọn èèyàn mọ́. Tọ́wọ́ bá kí n dárun gbà sí ọ̀ní sépèlé mi.
Ọ̀ ní sépèlé mi.
Ọ̀ máa sọ ẹwà tó wà lára irun gbọ̀n.
Irun
Ọ̀ máa sọ ládá tó wà lára
irun gbọ̀n.
Irùngbọ̀n.
ni ó fi wù mí kí n ṣe pé tọ̀ bá dá sí ọwọ́ náà wọ́n wà ní mú àyà àrùn gbọ̀n wá.
Tọ́ tó ní wọ̀ná.
Tí n bá fẹ́ tẹ́wọ́ fẹ́ kí n máa lóru kafta yìí, ẹ ní pé agbádá ní ó pọ̀, òru ní ó pọ̀, ẹ kàn wá ní à imam irú aṣọ yìí ó dùn gbafẹ́ kódà ẹni tí ń ràn èyí báyìí ní ràn ẹ wàá fún mi ní ẹwà rẹ̀ ẹ tẹ bá wo ẹyà yìí ẹ fit ṣé ẹ rí báwọn òun wà èmi náà wàá dákan wò ìyàwó mi wàá sọ pé yẹ mí òun wàá fẹ́ ẹran ru ẹ kó pọ̀ ẹ fún wa ní ẹwà ń tẹ́ ẹ gbé lọ́wọ́ fìtínà abẹ́lẹ̀ fi hàn.
Bẹ́ẹ̀ni.
Ń tá a sì ké yí a àìsàmùkún mẹ́kọ̀ọ́ akéwà yanjú ẹni tí ó pin àfilẹ̀ ń bó fún mi yóò múra ṣùgbọ́n ẹ lè fi ẹwà rẹ̀ kẹfì rà wá ká sì fi da inú ẹ gbé ẹwà wá èpè ìdí rẹ̀ lẹ́ ń sẹ́.
Bẹ́ẹ̀ni. Yóò múra. Ìrà wa. Allah.
Ẹlẹ́ẹ̀kejì wala yu'amiluhum bil qaswa ẹ sì gbọ́dọ̀ máa bá yẹn ṣe pẹ̀lú ọkàn tó le.
Ẹlẹ́ẹ̀kejì. Pẹ̀lú ọkàn.
Iná ní gbogbo ẹ iná iná ẹ dákun tó lọ lẹ́ẹ̀ni kíni sẹ́ni tí kírun wákàtí márùn tó ń ṣe wáàsí lọ́fẹ̀ẹ́ òun lẹni ọlọ́ọ̀ abẹ́ tí ń ṣe wáàsí tó kọ àkáàdì nọ́mbà síbẹ̀.
Kíni?
Bàbá Alájí àgbà wọ́n bá ayé ṣe pẹ̀lú ìrọ̀rùn
Rahimahullah.
Pẹ̀lú ọ̀rùn.
ohun tí wọ́n gbé lọ́wọ́ ọjà tí wọ́n fẹ́ tàǹjọ́ náà ìwà wọn tó dẹjú ayé wá ṣe kí ni
Tẹ́wọ́ gbà á.
Ayé gbà
ayé wá gbà. Ìwọ Olúwa sí àgbáyé tó dẹjú ó táyé ṣe kí ni
ayé gbà wọ́n.
Ó káyé tẹ́wọ́ gbà.
ta ni ó tẹ́tí gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ kù wọ́n lẹ́yọ lọ́wọ́ àtọ́jú tó lè kókó bí ojú ẹni tó mú nǹkan. Ẹ máa rìkọ́ọ̀dù ọ̀rọ̀ mi èmi báyẹn jà ṣùgbọ́n tàbá máa sọ̀rọ̀ lórí tí wọ́n sọ gbogbo ọmọ kí ni wọ́n kò lẹ́rú máa la gbogbo ẹ̀yin àfa àti ẹ̀dákẹ́ nǹkan ti ṣe yín wọ́n pè é pé ẹ̀ mọ tẹ́ ń ṣe ẹ̀ wá pọ̀ ọmọ kí ó jọ pé mo mọ tí mo ń ṣe ní tó wà lọ tèmi náà tó gidi ni ẹ̀ rí ní tó gidi yọ. Ẹlẹ́ẹ̀kẹta o anáhàyù ánìtẹ̀kálùfì ẹjọ́ bàbá Aláàjì àgbà
Ẹlẹ́ẹ̀kẹta.
Rahimahullah.
wọ́n kọ̀ láti máa jẹ̀yàn nípa ẹ̀yin lọ́nà wo gbàtà wà ń kékèké nínú gbọ́n bàbá òpọ̀ tá wà ń bì a sì lọ́mọ kí tó dá iṣẹ́ gbù wọn ò ní lọ fàdànù wọn tó wù Ọlọ́run sí wọn fara mọ́.
Lọ́nà wo? Bẹ́ẹ̀ni.
Akọ Ní kéwù ni bí ó ṣe lu Ọlọ́run lónìí.
Ọlọ́run ọba ló ní.
Ẹjọ́ ẹjọ́ mo ń bi àwọn kan sìn, kò yẹ kí n sọ̀rọ̀ yín ta tó láti fà nínú ilé àmọ́ lè bá jẹ́ ń tá kọ́ nǹkan bẹ̀. Wọ́n ní gbogbo obìnrin tí wọ́n ti ń ṣòwò yóò wọ̀ náà.
Yóò wọ̀ náà.
Imam, gbogbo ìyàwó yín ní lọ́jà, ẹ jẹ́ wọn kàwé, ẹ sọ ọdún mi burúkú. Mo láwọn ẹjọ́ tó ń ṣe mòlídìí ọjà alága obìnrin, ṣé ìyá rẹ ló jẹ? Ọ sì gbowó lọ rẹ tí wọn bá empower kó máa ṣiṣẹ́ bòlọ́ọ̀tì rówó gbà. Ẹ̀ ń wé láwà ní fún gbogbo obìnrin, ẹ̀ ń fi ẹ jẹ́ kínní kàdínì tí àwọn náà bá jòkó létí ẹ̀ dì mọ́ rẹ̀ tí wọn ò níṣẹ́ lọ, ta ni ó bá yẹn kan mọ́ṣáláṣí yín? Sẹ́gbà àti ìlọ́nu tíra ọpọlọ la fi dá. Ó dáa tí a bá ní kómi ọmọ sì sí àgbà iṣẹ́ tí àdìjá ṣe lára nàbì, tá a bá ní ká yọ kúrò lónìí Ìsìlámù sí mi
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ni.
tí ìbáṣe tọrọ kọ́bọ̀ ọ̀rẹ́jọ́ náà gbọ́dọ̀ ànábì ò fara tì sí. Ẹ̀yin ọ̀dọ́ náà wá kásá obìnrin ò ní ṣiṣẹ́ bólẹ́ kéwúdé èló lẹ̀ ń pa lójúmọ́. Tẹnùrọ̀ náà ní ṣiṣẹ́, obìnrin wa ń fi inú lọ́lẹ̀ wọ́n mú gàrí, ó fi run gàrí jáde nímú. Ọmọ tí a tọ́ tó ní dìgírì, tó ní masters ẹ̀, tó ní gbogbo ẹ̀, ẹ̀ jó lo sàtífíkẹ́ẹ̀tì ẹ̀, olùsùnlọ́lọ́ǹda àbólówó ẹ̀ jẹ́ àmọ̀ ntọ́lọ̀ nǹkan fún ẹ̀ jẹ́ ó lò ó. Wọ́n rò di pé ilé obìnrin náà ti ń gbóúnjẹ wọn gbà tó bímọ tán, wọ́n wá pọ́n àmọ̀là sínú aṣọ wọn ò jẹ́ kó mọ̀. Anímọ̀jọ kọ̀ ọ̀rẹ́ mọ̀ torí yóò bọ̀ jẹ́ ń bẹ̀. Ẹ̀ tí ò ní kóbìnrin ó mọ̀ ṣiṣẹ́, wọ́n lè fún ní sálárì 100,000 lóṣù.
Lóṣù, bẹ́ẹ̀ni.
Ẹni torí kí ni? Ó ní ìyá tí ó sànjọ́ fún, ó lábúrò tí wọ́n bí ilé tí ó wúlò fún, nǹkan ṣẹlẹ̀ ní ìràn wọn tí ó lọ. Mo lè fún ìyàwó mi lówó síbẹ̀ kọ́, dandan kọ́ ni kí n fún ìyá rẹ̀, ṣùgbọ́n tí n bá ti enrich òun, tí mo empower rẹ̀, yóò mọ̀ fún òbí rẹ̀ síbẹ̀ kọ́, yóò sì wúlò fábúrò rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọlọ́mọ tẹ́ ẹ̀dẹ̀ lókun mọ́lẹ̀ yìí, bó ní kí wọ́n ti sanjọ́ fẹ́ni tó bí ẹ̀.
Allahu Akbar.
Sáà lè wí mi o.
Ọkọ̀ ọkùnrin lọ.
Ẹ dákẹ́ ẹ̀ lọ́wọ́ fẹ́ kí n wí ha. Àtàkùsù bìlúgàtì lẹ́dí yẹ́fàmúnà ha. Tọ́bọ̀ bẹ́ẹ̀ sí àfà, wọ́n ní ká máa sọ èdè tí ó yẹ tó jòkó tì ọ́.
Ọ̀rẹ́ sàfà. Èdè.
Tí wọ́n wà láàrin àwọn àfà, bí sèmọ kí ló lòkọ́ ẹ̀, àmọ́ sọ lárúbá síra wa ni. Wọ́n yẹ sọ púpọ̀ láàrin jẹ̀mọ́, àgbọ́yé la níìdì, kì í ṣe kéwú rẹ̀gẹ̀dẹ̀. Kéwú rẹ̀gẹ̀dẹ̀ fipamọ́ dáàrin àwọn ẹgbẹ́ rẹ̀ tẹ́jọ́ máa lagi mọ́ra yín. Ọwọ́ dá ọwọ́ dá, ó kó wa bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Yẹ̀ní owó aṣọ wákàtí wọn ni kí n wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ọtí bá nǹkan jẹ́. Wa ma arsalna min rasulin illa bi lisani qawmihi liyubayyina lahum. Bàbá alájẹ́ ló wà mú àyà kan, wọ́n máa lọ bí ata, wọ́n máa lọ gbogbo ẹni tí ò kéwú yóò sì máa mọ tí wọ́n ń wí lójú ẹsẹ̀. Àfáà nìyẹn. Ẹ̀sìn kọ́ ló ń tóbi.
Allahu Akbar.
Ohun tí kí àǹfààní tí yóò sọ̀rọ̀ tán tán tó gbọ́ délé tó tún lè tó kalẹ̀ bó ṣe sọ.
Tó sọ̀rọ̀.
Ẹlẹ́ẹ̀kejì rẹ̀, wal mukhatabatu ala qadri al-fahm, ala qadri uqulihim.
Ẹlẹ́ẹ̀kejì.
Káma báwọn èèyàn sọ̀rọ̀ bí làákà ìwọ́n bá ṣe tó.
Tó bá ṣe tó.
Ẹ wá lórí kínní, mo fẹ́ dá sẹ̀ríà, ọwá ń lo sẹ̀ríà lọ.
Ọ̀n ló lọ.
Ń táyé fẹ́ gbọ́ kọ̀ǹsọ̀. Kò sẹ́ni tí ò ní disciple, kò sẹ́ni tí ò lẹ́ni tó fẹ́ jọ síbẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀lẹ́ tírénì ẹ̀ tó fẹ́ kó jọ, gbogbo ayé ò lè jọ, kálukú lẹ́ni tí ń tẹ̀lé. Tí wọ́n bá wá tẹ̀lé wọn ò dọ́mọ náà, kò sán dọ́mọ náà, torí wọn ò kásùbà àti ẹni 50, wọn ò sì kí àìlẹ́ àti ẹni 70. Déédéé bá a ṣe kìnìún kíkọ́ ló sán dọ́mọ náà, kí ló ń ṣe tí wọn ò ṣe? Déédéé tó ń ṣe ẹ̀mọ́nilára yẹn kì í sòdìdí yẹn. Àlè tá dànù tẹ́sí òsì bàjẹ́. Paríparí ẹ̀ kí ni tọ́ ṣé mọ́tò wí yìí mọ́ ni. Inzalu nasi manazilahum bí sí jòkó nù.
Allahu Akbar.
Bàbá aláàjì àgbà ni wọ́n ní ká gbéyàn síbi tọ́lọ̀ ń bá gbé sí. Bàbá ò fẹ́ gbọ́ àwọn kọmíṣánná tí wọ́n ti yà mọ́gbẹ́ sọ̀rọ̀. Wọ́n á ní àwọn ọlọ́lá wa, àwọn èèyàn yìí wa, àwọn aṣíwájú wa tó lọ́n kó alẹ́ lọ. Náà tí bàbá lè tẹ̀pá bí ìdun.
Ẹ̀jẹ̀ àbí wọn ò sáà lè sọ̀rọ̀ sófin òun wa. Bàbá wa ẹ wo bàbá.
Ẹ wo bàbá.
Àwọn àfáà mi tí ìjòkó lónìí nù ǹjẹ́ àmọ́ iyì ọlá fọlọ́lá. Kí ẹ fẹ́ dá kọ̀ọ̀rọ̀ alájà àgbà kúkẹ́ ní Haji Kamal. Mo kọ́ tiẹ̀ ní èmi kí mo sọ báwọn. Kí ẹ wá pẹ̀lú bàbá bẹ́ẹ̀. Àwọn abéèrè pé ṣé torí ọtọ́jú rẹ bẹ̀rẹ̀ kéke. Sùwòl adọ̀. Àwọn àfáà ní náà.
Naam.
Ẹgbẹ́ olúkálùkù sáàyè rẹ̀. Gírímọ̀ká yìí kéwú ó ti gùn yín lónìí ẹ̀yin nìkan sì kẹ́ ẹ̀ mọ́ kéwú.
Ẹnìkan kọ́.
Mo sọ̀rọ̀ jẹ́nẹ́rálì ni o, ṣùgbọ́n tó pọ̀ lọ́rẹ́ bá ń dá ọ láàmú lọ ìwọ lọmọ yòókù torí àdánwò ti kó ara yín nísìn ẹ̀yin tẹ́ fẹ́ bá jà tẹ́lẹ̀ rẹ̀ mọ̀ wá ká irú èyí wọ́n wá yọ mo sì lè dúró tí mo sọ.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tọ̀ lè pọ̀yàn lé kéwò lọ ké.
Kéwò lọ ké.
Ọjí tíra òun lọ ọmọ kéwù ẹni tó kọ́ kí ló mọ̀.
Àbí.
Níbi tẹ́lẹ̀ ó jòkó ní Alájí àgbà ní. Bàbá máa pọ́nyàn lé.
Ọmọ pọ́nyàn lé.
Bàbá máa pọ́nyàn lé.
Ọmọ pọ́nyàn lé.
Ẹ tẹ̀lé mi dáadáa. Bàbá Khalifa wà ní bọ́ọ̀ bá ti jòkó lórí àga. Ẹ wò ó.
Jòkó lẹ́lẹ̀.
Jẹ́njọ́ gbàtí mo lọ kí ẹ ní last week. Mo wá dọ́dọ̀ wọ́n wá jáde. Èèyàn ńlá kan sì ní kí n fọ́n kura nìkan. Ó fẹ́ tó kánópì. Mo wá gbé fún ẹ tán. Mo wá fẹ́ ràn wọ́n ní ó lè ràn mí, ìmáàmù Ọ̀fà ni wọ́. Ìmáàmù gbogbo Ọ̀fà. Ọ jẹ́ ń sẹ́lọ̀n. Jẹ́ ń di nǹkan mi mọ́yà.
Allahu akbar.
Àwọn àfáà tí wọ́n á tún wá ń rí bá a ṣe tó. Ìwọ tá àwa kọ́ wa ń ké ọ̀sẹ̀ lè mọ̀ rí bá a ṣe tó. Tá a gbọ́dọ̀ rẹ kọjá pàápàá. Jẹ̀mọ́ ẹ̀dá mi lónìí.
Naam.
Ṣé ẹ fẹ́ máa bẹ láàfáà? Kólúkálùkù lọ bọ́ sọ gbéraga ẹ̀fọ́rúkálùkù sípò tọ́lọ̀ bá fi sí. Kéwù tiẹ̀ ni wọ́n ń wò ọ́ àmọ́ tó sọ lè kọ́ wa ní kéwù. Ìwọ́n kọ̀ǹdẹ́mù ẹ̀ka kéwù bẹ́ẹ̀ ṣe wọ́ wọn ò wọ́ dáa. Ọ̀ ní tí ìkú tó ìfagilé kéwù rẹ̀. Tọ́lọ̀ fìyà sí kò tọ́lọ̀ fìyà sí. Bàbá Aláàjì àgbà nígbà tí wọ́n dé pẹ̀lú kàrámà tí ó gbé ẹ̀ wọn ò takun àfa àti ẹ̀ ń bá wájú. Àgbọ̀nà ọ̀gá bú bàbá bẹ́ẹ̀ dọ́rẹ̀ rí, wọn ò sọ̀rọ̀ sí bàbá sọ̀rọ̀ rí, wọn ò sọ̀rọ̀ àwọn àgbàlagbà rí, wọn ní àwọn àfa wa ńláńlá, àwọn mọ̀ ìyẹn mọ̀ ìyẹn, àwọn tó lọ ń fún alálùbáríkà wọn. Bàbá wọn àti àgbẹ̀yẹ tó lágbólé mi, àfa àti ti sísí bẹ́ẹ̀ tí àwọn ọmọ pírí rẹ̀ wọ́n ní lọ́gbọ̀n lẹ́yìn ní 1934 níjọ́ náà ibẹ̀ mo ti rí oríire tí Aláàjì àgbà máa rán mi wá, àwọn bàbá ìwà tutọ́ lé mi láwùjẹ, wọ́n kọ́ wọlé mi bá.
Allahu akbar.
Èmi tẹ̀lé ọjọ́ kọ́ ni gbogbo àfáà tí ò bá ti rí ọlá ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́ ọlá rẹ kò lè pẹ́ nínú oríire.
Allahu akbar.
Ó yẹ ká máa rí àpẹẹlẹ.
Ọmọ arákùnrin.
Mo ti fún àwọn kan tọ́tọ́ tó bá dé àtúnṣọ àwọn mẹ́fà yìí tó mú mi sí pẹ̀pẹ́ Aláàjì àgbà máa pọ́nyàn lé.
Ọmọ pọ́nyàn lé.
Wọ́n tún wá máa lo ẹ́ fún ọmọ kéwù wọn kódà fọmọ tí a bí nínú. Wọ́n àti tí mo wá kẹ́yìn tí bàbá fi lọ bọ́lọ̀ wọ́n á fẹ́ jòkó ńlẹ̀ẹ́lẹ̀ bàbá ní tó bá ṣe kó tiẹ̀ jẹ ìmáàmù àgbọ̀ ìmáàmù tó wá jẹ yìí má ra ọ̀fà mọ́lẹ̀.
Allahu akbar.
Ẹ máa gbọ́ tí mo lu bàndírì wá sí Níjọ́ ní apẹ́ a tí àkàn bá tiẹ̀ wá ń takò sáàfáàndá ò ti sọ́dẹ̀ tọ́ ni.
wájú wọn. Àbí.
Pé tí àfáàndá ṣe sáwà láwàá takò ẹ̀wà lájí àgbà. Kẹ́sàtì rẹ̀ ń bẹ̀dùn ní o pé
Bàndírì tẹ lù wáyé.
Bàndírì tẹ lù wáyé táàfáàndá lù ú. Pòfẹ́sọ̀ ni ń bọ̀ bó o lọ rí ẹ jẹ́ ń jòkó.
أحب مكارم الأخلاق جهدي وأكره أن أعيب وأن أعابا
Àwọn mọ̀nà á sì.
وأصفه عن سباب الناس.
حلما.
Àwọn bàbá àwọn ọ̀gá wa rẹ̀.
وشر الناس من يهوى السبابا.
Allah akbar. Bàbá wọn ládọ̀sù.
ومن هاب رجال تهيبوه.
Bàbá wọn mọ́kà mọ́ fọ́sì mọ́kà mọ́.
ومن يهني رجال فلن يهابا. أحب مكارم الأخلاق جهدي.
Ẹja.
وأكره أن أعيب وأن أعاب.
Ẹja ń gbẹ́jà mi.
وأكره أن أعيب وأن أعاب.